أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء عند ربهم يرزقون. بل أحياء ولكن لا تشعرون. Atọrọ ìkẹ́ Ọlọ́run, atọrọ ọlá rẹ̀ fún Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn ìgbà tí a ti dúpẹ́ fún Ọlọ́run ọba wa náà tán, ń tẹ̀síwájú níbi tafsir wa tèní lẹ́ni tí àwẹ̀ ń di 16 àbí bẹ́ẹ̀ kọ́ balẹ̀balẹ̀. Lọ́lẹ́yìn mú mi ní òdodo, ẹ máa wá ràn lọ́wọ́ pẹ̀lú sùúrù àti ìrun kíkí, torí pé Ọlọ́run ọba a máa ń bẹ pẹ̀lú onísùúrù ẹ̀dá. Nínú àyà yìí, Allah subhanahu wa ta'ala ń pa àwọn mùmìnì láṣẹ kí wọ́n wá ìrànlọ́wọ́ lórí ìsẹ̀mí ayé wọn, ìsẹ̀mí ẹ̀sìn wọn, pẹ̀lú kíni? Pẹ̀lú sùúrù àti ìrun kíkí. Tó bá ṣe pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ń sọ láyè yìí wípé nínú àlámọ̀rí ẹ̀sìn wa ni àbí àlámọ̀rí ayé wa ni, àfi ká wá ràn lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú sùúrù. A jẹ́ wípé sùúrù ní tí ò gbọdọ̀ yọ ọ́lẹ̀ nínú ìsẹ̀mí ayé wa ni. Ìnífaradà ní típò rẹ̀ tóbi púpọ̀ nínú ẹ̀sìn ni. Kí la sì ń pè ní sùúrù? Sùúrù ni ká kó ẹ̀mí dúó kúrò níbi tọ́kàn rẹ̀ bá kọ̀. Ní tí ò wu ẹ̀mí, tí ò wu ọkàn, tí wọ́n ń ṣẹlẹ̀, kí ẹ̀mí mọ̀ wá bara jẹ́ ju bó ti yẹ lọ, kó rọ̀ fọlọ́n, kó gbà fọlọ́n lórí ẹ̀. Ní tí ń jẹ́ sùúrù náà nìyẹn. Àì sábà ní sùúrù lórí nǹkan ìdùnnú. Sùúrù èé wáyé níbi nǹkan tí ń bá ń pààyàn lẹ́rìn. Ibi tí a ti bùkátà sí sùúrù nígbà tí àwọn ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ bá ń kojú ẹ̀dá, tí àwọn tẹ́mi kọ̀ tọ́lọ́run bá dojú rẹ̀ kọ ẹ̀dá, nígbà náà ni sùúrù ní wúlò, tí Islam gan sì ń fẹ́ ká ní sùúrù sí i. A máa ní sùúrù yìí lórí nǹkan mẹ́ta. A máa ní sùúrù láti lè ránṣẹ́ Ọlọ́run. As-sabru fi imtithali bi awamirillah wa hiya ta'atuhu fil ibadat. Ká ní sùúrù láti mú àṣẹ Ọlọ́run bá ṣẹ. Gbogbo àwọn àṣẹ Ọlọ́run nínú Qur'an, àṣẹ Ọlọ́run látòrí ahọ́n Nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, bẹ́ẹ̀dá ò bá ní sùúrù tó kó ní farada, kò ní lè mú wá bó ti yẹ, kò ní lè ṣe bó ti yẹ. Bákan náà, lára àwọn kan tá ní sùúrù lé lórí nínú ẹ̀sìn, òun ni ìjìnà sí gbogbo tó bá jẹ́ nǹkan èèwọ̀, gbogbo nǹkan èèwọ̀ Ọlọ́run, àwọn ìyapa Ọlọ́run, gbogbo ntọ́lọ́run bá ní ò dáa, kẹ́dà ní sùúrù láti jìnnà sí sùúrù láńlá ni. Torí pé lọ́pọ̀ ọgbà ní tí bá ń dùn mẹ́mi nú, tí ń wo ẹ̀mí, a máa ní í ṣe pẹ̀lú nǹkan yòyòyò ayé, yìdòyìdò ayé. Òun ló fà á tó jíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa alihi wa sallam tó fi ní sẹ́rí àlìjẹ́nà ń tó rọ kiri ká rẹ̀, nǹkan tẹ̀mí àwọn èèyàn máa ń kọ́ ni. Kò nígbàgbọ́ òdodo, kó o dúró ti Ọlọ́run bá nìkan, gbogbo àlámàrí rẹ̀ kó o kó ti sọ́dọ̀ Ọlọ́run, kó má ní ẹ̀dá kan tó tún wò pé ó rí bákan tó lè gbé àlámàrí rẹ̀ lọ sọ́dọ̀ rẹ̀ tayọ Ọlọ́run. Ẹ rí i pé iṣẹ́ rẹ̀ kan ni tó ṣe pé àwọn ẹni Ọlọ́run náà sábà máa nínú wa. Ọ̀gọ̀rọ̀ ọmọ ẹ̀dá ènìyàn mi wà ilé gbé a lè ní kí n máa kírun nìkan, kí n máa ṣàdúrà nìkan, kó wọ́n tún wá nǹkan míì lẹ́yìn rẹ̀, sẹ́mi òun lè faramọ́ báyìí. Bẹ́ẹ̀ sì ni Ká jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ wà tí ò dáa tó jẹ́ wá ìwọ́nú Islam, gbogbo ìwà ọ̀rọ̀ kèfèrí lẹ́nu, ọ̀rọ̀ ẹbọ lẹ́nu nínú àdìẹ ọkàn lónìí ẹni bọ́rọ̀ ti tó yìí náà kí n má gbà wípé èèyàn kan bẹ tó mọ̀ sọ́rọ̀ mi tí ń ṣe mí láburú, èmi mi ò gbé e torí pé kò sí faradà fún un. Gbogbo bó ti ń ṣe mí náà lórí àsàn yìí, ẹni kí n fi mọ Ọlọ́run, kí n má tún sásìbò mí lọ wádìí sí mọ́, èmi mi ò gbé. Ló fi já sí pé àti ta'atullahi subhanahu wa ta'ala, ìmáṣe Ọlọ́run ọba ṣẹ́ni àti tí ń jẹ́ ìwọ Ọlọ́run láti jìnnà sí abùkátà sí ká ní sùúrù níbi kíní àti kejì. Gbogbo àwọn ànábì Ọlọ́run ntọ́lọ̀ fi ṣàánú wọn jà wá lọ nìyẹn. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n fi ga nípò jùlọ nìyẹn. Àtàṣẹ Ọlọ́run ni àti tí ń jẹ́ ìwọ Ọlọ́run ni wọ́n ní sùúrù láti mú méjèèjì wá. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta tó bùkátà sí sùúrù nù sẹ̀mí ayé wa àti sẹ̀mí ẹ̀sìn wa, òní ká gbà fọ́lọ́run lórí àkọọ́lẹ̀ tó bá ti kọ mọ́ wa. La nunazi'u rabbana fima qad qaddara alayna aw lana. Èbùbù tọ́lọ́run bá ti bù fáwa, ó yọ wa nú ni, kò yọ wa nú ni, ń bí n tá a fẹ́ ni, kò bí n tá a fẹ́ ni, a gbọ́dọ̀ ní sùúrù láti faradà, pàápàá jùlọ èyí tó bá dàbí gba kòkòrò nínú àkọọ́lẹ̀, èyí tó bá dàbí gba pẹ́mi wá fẹ́ kọ̀ nínú àkọọ́lẹ̀ wa, ká ní sùúrù láti faradà. Tẹ́gbà pé Ọlọ́run bá subhanahu wa ta'ala òun náà ló kọ̀ kíní, òun ló kọ̀ kejì. Wal imanu bil qadari ruknun asasiyun min arkanil imani sitta. Ká nígbàgbọ́ pẹ̀lú àwọn àkọọ́lẹ̀ tọ́lọ́run bá kọ́lé wa lórí, èyí tó bá dùnú wá ni, èyí tó bá kejì wá ni, orígun kan ìpìlẹ̀ ló jẹ́ nínú àwọn orígun mẹ́fẹ̀ẹ̀fà ìgbàgbọ́ nínú Islam. Gbogbo ẹni tọ́lọ́run bá ti ń fún ìdájọ́ kan nínú kádàrá rẹ̀ tí ò bá ti fẹ́ gbà fọ́lọ́run, irú ẹni bẹ́ẹ̀ ṣe mùmínì òdodo tí ń pé orí òun kọ́ tó ń kọ́ lélẹ́yìn títa wá ni ìtì ẹ náà ni. Ọlọ́run bá ṣe àṣìṣe, Ọlọ́run ọba tó relí ń rò ọ́ tí ó sì wù wọ́, ó lẹ́kọ̀ọ́ ó sì lóye, ó lẹ́kọ̀ọ́ ó sì lóye. Ó lè má hàn sí wa níbẹ̀rẹ̀ ìgbà tí nǹkan bá ń ṣẹlẹ̀, ìgbárata wa, ìbárajẹ́ wa, oríṣiríṣi ọ̀rọ̀ tá à ń gbọ́ lẹ́nu àwọn èèyàn tí ò mú tọ́lọ́run lọ́wọ́, ó lè mú káyọ̀ fẹ́ barajẹ́ sódì. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yẹn á padà rí wípé oore ńláńlá ní Ọlọ́run subhanahu wa ta'ala fi àdánwò yẹn ṣe fún wa. A sì gbọ́dọ̀ máa retí àdánwò ní gbogbo ìgbà. À ń bọ̀ wá bẹ́ẹ̀ nínú sọ̀rọ̀ yìí náà ni oríṣiríṣi àwọn nǹkan tí ọmọ ẹ̀dá yẹn máa gbìdánwò lé lórí, tá a sì rí ọgbọ́n dá, torí kò sẹ́ni tó gbọ́n tayọ àkọọ́lẹ̀ rẹ̀ láyé. Bó ti wù kéèyàn mú lọ́pọlọ tó, kó mọ̀wé tó, kó mọ kéwú tó, gbogbo ní tẹ́lẹ̀ máa ń sọ nípa àmàláyé, bó ti kọ́ lọ́n tara rẹ̀ sẹ́dá tó, kò lè gbọ́n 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 kó gbọ́n ju àkọọ́lẹ̀ Ọlọ́run ọba fún lọ. Ọlọ́run wa ni wasta'inu bis-sabri was-salah, ẹ máa wá ràn lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run, yàní ista'inu billahi an tariqi as-sabri was-salah, hadha huwa al-ma'na. Torí pé ní suratul Fatiha Ọlọ́run ní iyyaka na'budu wa iyyaka nasta'in, ìrẹ́ Olúwa wa nìkan la máa jọ́sìn fún, ọ̀dọ̀ rẹ nìkan láti máa wá ràn lọ́wọ́ sí. Ọ̀tọ́nà tó wá ní ká wá ràn lọ́wọ́ ń bí pẹ̀lú sùúrù àti irun kíkí, ń já sí pé lára àwọn ọ̀nà tá a fi lè wá ràn lọ́wọ́ pẹ̀lú Ọlọ́run òní ká ní sùúrù. Gbogbo ẹni tí ó sì bọ́ Ọlọ́run bá dòwò pọ̀, àfi kó jẹ́ ẹni tó ní faradà, àfi kó jẹ́ ẹni tó ní sùúrù, torí pé Ọlọ́run ọba náà ń kọ́ nínú àwọn okọ̀ rẹ̀ léè tó fi ń lóore jù, tó fi ń dáa jù, ó ní Alhalim, ọba onífaradà lọ́lọ́run. Ẹni tí ń wá orí ọ̀dọ̀ Ọlọ́run, tí ń wá dùnú ọ̀dọ̀ Ọlọ́run, tí ń wá ayọ̀ tọ̀dọ̀ Ọlọ́run, yajibu alayhi an yakuna sabiran mutahammilan. Ó di dandan fún un kó jẹ́ ẹni tí ó máa ní sùúrù, kó sì jẹ́ ẹni tí ó ní faradà.
Sẹ́rẹ́ tó bá ṣe wípé ìkánjú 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 ní fi ń lólé ayé rẹ̀, kò lè bọ́ lọ́wọ́ bá dòwò pọ̀. Òun ló fà á tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa alihi wa sallam ló fi ní alhilmu, pé ìmọ̀ ní farada nínú túmọ̀ hadith yẹn látọ̀dọ̀ Ọlọ́run ni. Àmọ́ ṣe rí al-ajala, ká máa kánjú kára yẹn mọ́ balẹ̀. Òní ò tí ìjọmọ ọdún 19 lọ yìí, àbọ̀ ọmọ 20 ọdún, gbogbo ohun táwọn èèyàn kan di 40 ọdún, 60 ọdún, 80 ọdún kí wọ́n tó dà, wọ́n fẹ́ dà lẹ́nu ìgbà tó di 19 years, 20 years, 21. Kódà ẹni tó mọ̀ sọ wípé bóun ò bá fi lè ní àrísìkí lọ́wọ́ kóun tó pọ́mọ 30 ọdún, àwọn ò dọ́gbọ́n sí o. Ìkánjú yìí kò sẹ́ńtì ìdààmú lé ní àfẹ́tọ́lọ́run bá ṣàánú ló kù. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ akẹ́kọ̀ọ́, kódà ọmọ akẹ́kọ̀ọ́ kéwú, òun náà sáré fẹ́ di bí àwọn tí wọ́n bọ́ àwọn ajú ṣe dì. Ìjọ mélòó ló ti lò lẹ́nu kéwú? Ìmọ̀ mélòó ló ti gbà lẹ́nu àfà? Gbogbo ìmọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, èwo ló ti mọ̀ dájú nínú gbogbo wọn ti pọ̀ tó? Kíké Kùránù gan lórí ahọ́n gan kò dá láhán, bèlè tí ìtumọ̀ rẹ̀ kọ̀wáìdù lugha nìyí kò rójútu rẹ̀, ṣùgbọ́n ó ti fẹ́ sáré ìwò níwò pé káwọn tètè mọ́ láfa, nítorí pé òun mọ̀ ètò òun lò láyé bóyá òun pa bóun ní pẹ́, jẹ́ kó tètè ṣe ètò òun ṣe kíákíá. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, al-ajalatu mina Shaitan. Bẹ́ẹ̀ náà ni ọmọ oníwèé kíákíá kíákíá wọ́n ti fẹ́ parí degree, first degree, kó ti gba masters, kó ti ṣe PhD, kó ti ṣe gbogbo rẹ̀ ní kíákíá kíákíá kíá. Ìgbà mi máa wòye sọ̀rọ̀ ilé ayé òun títí pé ah ah, irú ìkánjú wo ni í ṣe wáyìí náà? Bó ṣe pé àwọn tí wọ́n jóbi náà lé ní ìkánjú yìí náà ti ń dààmú gbogbo wa náà papọ̀. Kẹ́mọ́ ẹlòmíì gan oyún inú bó bá ṣe yọ kó gbé lọ léèwé, tó bá ti léèwé dé kó tún dá padà sínú okùn. Ẹlòmíì bá fẹ́ dọ́gbọ́n síbẹ̀, ṣé wọ́n pọ̀ mọ́lẹ̀ wọn ò pọ́lẹ̀ báyìí, ẹsẹ̀ rẹ̀ tó lẹ̀ ò tó lẹ̀ báyìí, afárá kg 1, kg 2, ngbò bá yà ó tún mọ́ ní 3 kg, torí gbogbo kg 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 yìí lásìkò tó yẹ kọ́ mọ́ fi máa mú ooru lára ìyá ni kí a máa pàṣẹ mọ́ ma yóò máa rìn sìn, ó máa rìn sìn. Gbogbo àwọn ìyá wa kọ̀ọ̀kan tí kò ṣiṣẹ́ lọ́wọ́ mọ́, kò sì sẹ́nu rẹ fáwọn ọmọ wọn, àwọn ni wọ́n dà sọ́dọ̀ àwọn ọmọ wọ̀nyí kẹ́ máa fọ̀tọ́ wọn, kẹ́ máa fọ̀gbẹ́ wọn. Iṣẹ́ tó yẹ kóbi fúnra rẹ̀ ṣe, torí pé wọ́n ti san oye owó kan, wọ́n tara rẹ̀ sí skul. Ìkánjú ti pọ̀ jù. Wọ́n ń fẹ́ pé ọmọ pé 16 years gan, bó bá ṣe é ṣe kó ti sìnjọba lọ́dún, àmọ́ bí tá à ń bá a lọ. Gbogbo irú àwọn ìrìn wọ̀nyí kìí ṣe ìrìn tí Ọlọ́run fẹ́ kí mùsùlùmí máa rìn. Ẹ jẹ́ kó máa ń ní àsìkò tí ó kẹ́kọ̀ọ́ rẹ̀ kó kọ́ láyọ̀yanjú. Ìgbà tí ó bá di ìtàsìkò ẹ máa béèrè kan lọ́wọ́ rẹ̀, máa béèrè lọ́wọ́ rẹ̀. Ìkánjú ni aló ti jẹ́ kó máa jẹun ọmọ. Kí lẹ ṣe sára ọmọ ọ̀hún? Ẹ̀kọ́ wo lẹ gbé fún? Ìmọ̀ wo lẹ fi mọ̀? Ibo lẹ tọ́ dé? Gbogbo àwọn ẹgbẹ́ iná onírú aṣọ tí wọ́n rà fáwọn òbí wọn, bí wọ́n tiẹ̀ sì lọ sí skul, òsà àkọsẹ́ ìgbò kọ́sẹ́ ọ̀hún jẹ́ rí owó ra níṣẹ́ fún ẹni sùúrù ni. Òun náà ló ń forí jágbó tí ń ṣe gbó rẹ̀ fúnra rẹ̀, ẹni sùúrù fún ni. Kò sẹ́ni tó fẹ́ lo ìsẹ̀mí ìfaradà mọ́, ìsẹ̀mí sùúrù ò sí mọ́. Òun náà ló mọ́ wa lára títí débi ọ̀rọ̀ ẹ̀sìn wa. Àní faradà tó nǹkan. Alóhùn ráyè, kò ráyè àti kéwú, kò ráyè àti gbọ́ wáàsí, kò lọ wáàsí, kò tún ráyè àti máa gbọ́ ọ́nú ilé náà. Àánú mọ́ ń bísí all through, wọ́n mọ́ ń bísí all through. Ó rí pé ń bísí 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 náà ni ó wà tí kò fi wá ka mọ́, kò ní gbọ̀n kankan yé náà ọ̀rọ̀ ọlọ́bẹ̀rẹ̀ tí pé yóò lò. Wasta'inu bis-sabri was-salah. Ìkan nínú àwọn salaf rahimahullah ta'ala, wọ́n ní tí àdánwò bá dé bá, lẹ́yìn ìgbà kó bá ní sùúrù tán, tí ò sọ̀sọ́kúsọ, tí ò bára jẹ́ ju bó ti yẹ lọ, nǹkan kejì tí ó ṣe yóò lọ yẹn náfìlà ni. Tó gbé yẹn bá ń wárán lọ́wọ́ Ọlọ́run, nínú téèyàn fi ń súnmọ́ Ọlọ́run ní máa yẹn náfìlà lẹ́yìn ìgbà tí èèyàn bá ń pé ojú òrun tí ń jọ́ràn yàn tán. Al-iktharu min at-tanafful, al-iktharu min at-tanafful Mimma yuqarribu al-abda ila rabbih. Sàǹkó ti wá nù hadith náà tó jíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tó ní Ọlọ́run ọba nínú ọ̀rọ̀ tó sọ tó ń gbà wá látọ̀dọ̀ Ọlọ́run wípé nínú tó dùn mọ́ Ọlọ́run ọba nújù tí ẹ̀dá fi kọ́kọ́ máa fi ń súnmọ́ òun ni kó fojú tó ti ń jẹ́ ọ̀ràn ẹ̀yàn tọ́lọ́run ṣe lé lórí. Lẹ́yìn náà nínú tó fi mọ́ wá tún gbapò wájú Ọlọ́run ni kó máa ṣe iṣẹ́ ìlé lórí ọ̀ràn ẹ̀yàn. Kí èèyàn pọ̀ lẹ́ni tí ó mọ̀ yẹn fílà púpọ̀, wàhálà orí wà ń bẹ̀ gan, orí wà ń bẹ̀ gan. Kó má ṣe pé lẹ́nu subuh, zuhur, Asr, Maghrib, ìṣá nìkan ní ó máa jẹ́rùn tó máa fojú tó. Gbogbo àwọn tí ń jẹ́ náfìlà wọ̀nyí, nàwáfílù wọ̀nyí, kó fojú tó. Ìgbà tí èèyàn bùkátà gan sí àti sí ìrànlọ́wọ́ Ọlọ́run jù nígbà ìgẹ́lẹ́ kí ẹ̀ tó máa ṣe náfìlà jù. Nígbà tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ọmọ ìyá kan nípa nǹkan nínú àwọn ọmọ tọ́lọ̀ ń bùn tí ẹ̀mí rẹ̀ kan tí ń rí lára ọmọ, a sọmọ yìí ṣé ó dà láìra náà nù báyìí, a ọlọmọ wa ṣàánú o. Ọmọ ìyá kejì ní sọ fún àsìkò oorun tó ìjà lọ sàlùwàlá ká kírun, àsìkò oorun tó ìjà lọ sàlùwàlá ká kírun. Ló dáa. Ẹni yìí nígbà tí àwọn ò fi sàlùwàlá ń tán, kódà ọmọ ìyá kejì yìí tún sọ pé ìwọ ni o tún kírun fáwọn, sọmọ pé nǹkan yẹn ìwọ ni o tún kírun. Nígbà táwọn fi kírun nìtàn, ọkàn ti fúyẹ́, ọkàn ti papọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Èyí tó bá rọ, èyí tọ́lọ́run bá rí pé yóò lóore gan kò ṣe. Tó dáta ìmọ̀ iye ọmọ míì tó padà dì sóbì lọ́rùn, ìbá ti kún kékeré gan ìbá fẹ́ dáa. Inna lillahi wa inna ilayhi raji'un. Wallahi nírú mùsíbà tọ́mọ mi padà wá dà sóbì lọ́rùn, fìtínà tọ́mọ mi padà wá dà sínú mọ̀lẹ́bí, sínú ìlú, sáàrin àdúgbò, sórílẹ̀-èdè, ìbáṣepọ̀ ní kékeré ló ti kú. Kódà táwọn òbí rẹ̀ gan bá nígbàgbọ́, ó lè ṣeé ṣe kọ́lọ̀ padà lóró ọmọ nígbò tí ò ti bàlágà kó lò ní hijab fún àwọn òbí tí wọ́n fi ní wọ́dá. Ìbátúmọ̀ jẹ́ gẹ̀ẹ́nìkan fún Ọlọ́run. Tó nínú tó yẹ kéèyàn máa fi máa súnmọ́ lọ́n gbogbo ìgbà, ìfojútó ọ̀ràn yẹn bákan náà náfìlà. Kò sí tó lè bí àbùkátà rẹ̀ tayọ kó máa fi náfìlà sí lọ́hùn lẹ́yìn sùúrù. Ẹ̀rí pé méjì Ọlọ́run bá papọ̀ ń bí as-sabru was-salah, as-sabru was-salah. Gbogbo ìgbà la bùkátà sí méjèèjì. Bá ṣe bùkátà sí sùúrù la bùkátà sí irun kíkẹ́. Tó bá sì ṣe pé tí ń jẹ́ as-salah nínú èdè Lárúbáwá, tó bá ní salla ala fulanin àbí salla li fulanin, bima'na da'a alayhi aw da'a lahu. Tó bá túmọ̀ sí nínú èdè Lárúbáwá tí wọ́n ń pè as-salah, ipò náà ni ti ń jẹ́ ìpèpè. Bóyá kó pè kó ṣe pèpè fún yàn kó dáa fún yẹn ní jádùá, àbí kó ṣe pèpè fún kó jẹ́ pé. Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà la fẹ́ gbà wọlé, ajá sí pé ọ̀ràn yẹn ni bó o bá wà kankan wájú Ọlọ́run lóore, àbí kankan ń bà ọ́nú jẹ́ tó fẹ́ kọ́ lọ́ọ́ mú kú, bó o bá ṣe ń kírun, bó o bá ṣe ń ṣe sùúrù lórí ẹ̀tọ́ lọ́wọ́ fi dá ọ lóhùn, ó gbọ́dọ̀ tó máa ṣe kíni kó máa ṣàdúrà náà tì. Tó gbé lórí irun náà ó ṣàdúrà. Ẹ̀dá kan tọ́lọ́run bá sì bùn ńlá káyọ̀ ẹ̀sìn dáadáa kò ní kírun tán kó máa ṣàdúrà náà bó ti wù ú mọ́. Tó gbé náà àfikàrù tá à ń ṣe àdúrà wà ń bẹ̀. Nínú àwọn àfikàrù tá à ń ṣe àdúrà wà ń bẹ̀. Ìbéèrè kan wájú Ọlọ́run tó àdúrà ni àti sùúrù. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹni tó ní sùúrù náà lẹni tó ní sùúrù dìgbà tí Ọlọ́run fi gbàdúrà ìròyìn tí ń fẹ́. Kìsẹ́ tí ó mọ̀ wá ṣe gbígbà pé ń kánjú bọ́lọ́run ti gbàdúrà ọ̀hún. Ní tábìlì ní sí àánà rè nínú àyà yìí náà àrígbọ́yé wípé al-isti'anatu tu'ta lillahi wahda, Ọlọ́run nìkan là ń gbé isti'ana fún, àìgbé fún kàmí lẹ́yìn Ọlọ́run. Gbogbo tó bá ti jẹ máa lámàrí tó fẹ́ tágbára ẹ̀dá kan ò ká náà ò lẹ̀tọ́ ẹ̀dá kan lọ pé kó bọ́ bí àbùkátà lé lórí. Ọlọ́run nìkan ló dájú rẹ̀ kọ́. À ń wọ́mọ ni, à ń wá rìsíkì ni, ìṣọ́ra ni, gbogbo rẹ̀ lójú rẹ̀ kọ́ lọ́wọ́ bá nìkan.
Ẹni bá wá ní sùúrù yìí, kí wá lẹ̀san rẹ̀ wájú Ọlọ́run? Ọlọ́run ní inna Allaha ma'a as-sabirin. Lọ́dọ̀ọ́jọ́ Ọlọ́run bá subhanahu wa ta'ala, a máa bẹ pẹ̀lú àwọn onísùúrù ẹ̀dá. Bíbẹ Ọlọ́run pẹ̀lú àwọn onísùúrù ẹ̀dá ó yàtọ̀ sí bíbẹ tí gbogbogbò tí ń bẹ fún gbogbo àwọn ẹ̀dá tó kù. Torí pé gbogbo ntọ́lọ́run bá ní ká fi sìn òun yìí, ẹni tọ́lọ́run bá fẹ́ràn ní ṣe rọrùn fún láti rí ṣe. Ìkan nínú àwọn ìbádà tó ṣòro jù láyé ní sùúrù. Sùúrù ṣòro ní, ìfaradà ṣòro ní, ìfẹ́ bá fẹ́ ṣàánú nìkan ló kù. Torí pé ẹ̀mí kìí fẹ́ nira. So kó mọ wá rí nira, kó mọ wá farada, kó mọ wá rí nira, kó mọ wá farada, àbí nkẹ́kẹ́ náà ló ń wá náà, kó mọ ti tẹ̀ ọ́ lọ́wọ́, yóò tẹ̀ mí lọ́wọ́ ọjọ́ kan, yóò tẹ̀ mí lọ́wọ́ ọjọ́ kan, yóò tẹ̀ mí lọ́wọ́ ọjọ́ kan. Ó jẹ́ loophole fún ṣàìtàn láti wọlé fẹ́ dà. Nígbà wọn wá takú tọ́lọ́run títí tó lóun béèrè owó tí ò tí ì fún ọ yìí, ǹjẹ́ olówó àṣẹ lè dá? Tó nígbà tó bá ń wo sàárè lọ́kàn kó tó lówó lọ́wọ́ ni, súnmọ́ mi ká yẹ owó fún ọ. Pé yìí tún ìyẹn tún yàtọ̀ sí pé bóyá orí ń fọ́ mi, ẹ̀dọ́ rìn mí, ń béèrè oore ni. Ipò tó lóun wá níbi iṣẹ́ ìjọba yìí, wọ́n kàn wá ń ṣàdúrà lásán, ó tún ṣe sàárà, ó tún lóun ṣàdúrà, ó tún lóun ṣe sàárà, ó tún lóun ṣe náfìlà. Gbogbo àwọn tí wọ́n bá ọ lẹ́nu iṣẹ́ náà ni wọ́n sì ń rí pò yìí ṣáájú rẹ̀ yìí. Débi náà ló wàá takú sí báyìí. Tó wá dọjọ́ tó bá kọ̀ láti wọ́n ní máa lọ lé èyí tó ṣe tó lójú ọ̀nà ló tó wá rí súnmọ́ wa. Àwọn tó náà ti ní náà wọ́n bá wa náà, àwa náà wọ́n bá tà yọ̀ǹda rẹ̀ fún wọn. Nípa mi ọmọ ẹ̀dá èèyàn yóò wo ní wo wípé tọ́ ẹjá fi kúfùrù wá pò yìí ká fi Ìsìlámù lò, àbíbò ẹjá fi kúfùrù wá rísìkí ká sì fi Ìsìlámù lò. Wọn àbá ilé sògùn owó dáadáa nísìn, á máa rán àwọn èèyàn mọ́ká, á kọ́ lé kí ó fáwọn èèyàn, àwọn ọmọ òrukàn á máa tọ́jú wọn. Ọlọ́run bá gbogbo eléyìí náà ṣe wá náà yóò fojú fo kúfùrù tá a fi wówó. Sẹ́mi pé tá a bá gbé sínú làákàyè ọmọ ẹ̀dá yẹn náà, a lè kọ̀ndẹ́mù irú àìdíẹ̀ yẹn náà pé sọ́lọ́run bá wá jọba tí ò gbọ́n ni, tí ó wá jọba tí ò lóye ni. Wala tahsabanna Allaha ghafilan amma ya'malu adh-dhalimun innama yu'akhiruhum liyawmin tashkhasu fihi al-absar muhti'ina muqni'i ru'usihim la yartaddu ilayhim tarfuhum wa af'idatuhum hawa. Bó ṣe rí nìyẹn, ó gbọ́n níwájú ni, ó gbọ́n lẹ́yìn ni, ó gbọ́n lọ́tún, ó gbọ́n lósì, ó dọ́gbọ́n sí náà ni. Ó bá fi gbó, ó bá fi já síbẹ̀, Ọlọ́run wọ ọ̀ràn ni yóò gbọ́ ọmú o. Gbọ́n tayọ Ọlọ́run, ó sì gbọ́njọ Ọlọ́run ọba lọ. Ọlọ́run bá ń bẹ pẹ̀lú onísùúrù, ma'iyyatu nasri wa ta'yid. Bíbẹ tọ́lọ́run bá ń bẹ pẹ̀lú onísùúrù yẹn kìí ṣe bíbẹ pé ó nímọ̀ nípa tí ń ṣe wọ́n nìkan, yóò tún máa bẹ pẹ̀lú wọn pẹ̀lú ìkúnlọ́wọ́ rẹ̀ àti ìrànlọ́wọ́. Kò sẹ́ńtọ́lọ́wọ́ bá ń kún lọ́wọ́ láyé tí ìrànlọ́wọ́ tó tó ní sùúrù ẹ̀dá. Gbogbo àwọn ẹ̀dá yòókù, Ọlọ́run ní màáyà kan pẹ̀lú wa nípìnlẹ̀ náà ni, ń bẹ pẹ̀lú wa ní mímọ̀, ń bẹ pẹ̀lú wa pẹ̀lú pàgbára rẹ̀ ká wa, ma'iyyatul ilmi wal ihatati wal qudra. Ọlọ́run bẹ pẹ̀lú ẹ̀dá pẹ̀lú pé gbogbo tó bá wù kó ṣe mú mọ́, ìmọ̀ mi rọ kiri ká gbogbo tó ń dánwò, kò sí tí mo fẹ́ fi ọ́ ṣe tí mo fẹ́ fi ọ́ dá lára tí mi lágbára rẹ̀. Ma'iyya kan nìyẹn. Àmọ́ ma'iyya sabr fa hiya khassatun li awliya'illahi haqqan. Àmọ́ bíbẹ tọlọ́hun pẹ̀lú àwọn onísùúrù ẹ̀dá, bíbẹ tẹni ẹ̀ṣá ni fún àwọn ẹni Ọlọ́run tòótọ́. Bí irú bíbẹ tọ́lọ́hun sọ níparí suratu An-Nahl, inna Allaha ma'a alladhina ittaqaw walladhina hum muhsinun. Lúwa wa ní òun bẹ pẹ̀lú àwọn tí bá ń páyà òun, tó tún wá jẹ́ ní tí ń ṣiṣẹ́ rí, tó jẹ́ ní rí. Bí irú ma'íyà Ànábì Musa alayhi salam, ولما تراءى الجمعان قال أصحاب موسى إنا لمدركون قال كلا إن معي ربي سيهدي. Olúwa mi ń bẹ pẹ̀lú mi, kìí ṣe wípé dhatiyyatu Ọlọ́run ní bẹ pẹ̀lú Musa, àmọ́ ma'íyà yẹn ma'iyyatu nasri wa ta'yid. Bákan náà ńgbà tí àwọn kèfèrí gbòòrò Mọ́kà tí wọ́n pètò pèrò àti ṣe jàǹbá fòjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa alihi wa sallam, tó lọ́n fi pa láṣẹ kó ṣe hijira kó ń gbòòrò Medina, Tó fi wá kúrò gbòòrò Madina tó lọ farapamọ́ sínú Gharu Hira, tí àwọn kèfèrí tọpasẹ̀ rẹ̀ lọ́bẹ̀, wọn àti Abubakar ń bẹ nínú kùtù náà. Abubakar sì ń gbóhùn ẹsẹ̀ àwọn kèfèrí lórí òkè kòtò náà. Bí wọ́n ń sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ní kánìkan lè yọjú pẹ́rẹ́ ni síbi tá a wà yìí, lábẹ́wò tá a wà yìí, yóò sì rí wa. Anabi ní ma dhannuka Allah ma dhannuka bithnayni wallahu thalithuhuma. Kí ló rò rẹ̀ wà Abubakar sí àwọn méjì kan jásí pé ọlọ́ba ní ìṣèkẹta wọn, ìṣèkẹta wọn Ọlọ́run ọba pẹ̀lú wọn bẹ̀ yẹn, musahabatu ta'yid wa nasr, ìbẹ́ Ọlọ́run ọba pẹ̀lú wọn ní bíbẹ pé ń ràn wọ́n lọ́wọ́, ìsìnkú wọn lọ́wọ́ lórí òótọ́ tí wọ́n lé wọn kó ń lù fún. Òun náà ni Ọlọ́run fi sọ ní Suratu Tawba nígbà tí Abubakar ń banú jẹ́ pé àwọn eléyìí sẹ́mọ̀ pé bó ti wù kí Ọlọ́run pàdé lé tó, ìmánì rẹ̀ èèyàn ìmánì èèyàn rẹ̀ tó tàwọn ànábì Ọlọ́run, yẹ̀kínù ń bẹ fáwọn ezeliyan láti pìlẹ̀ ìgbà tó lọ́wọ́ bá ti fún wọn ní iṣẹ́ yẹn ni yẹ̀kínù ti wà. Ṣùgbọ́n sẹ́yìn ráwọn tá à ń gbà fún wọn lẹ́yìn wọn ni ìjọba ẹ̀dẹ́ yìí ó mọ̀ wọnú gbàgbọ́ wa ń gbà míì. Sọ wọn ò ní bà wá báyìí. Ọlọ́wọ́n ni la tahzan inna Allaha ma'ana wa anzala Allahu sakinatahu alayhi. Ọlọ́run níwọ̀ Muhammad sallam máa fún Abubakar lésì, wọ́n banújẹ́, inna Allaha ma'ana, àtẹ̀mí àti wà Abubakar, ọlọ́ọ̀bá ń bẹ pẹ̀lú wa nígbà tí wà yìí. Bíbẹ̀ yẹn náà bíbẹ̀ ọlọ́ọ̀bá ń kún wọn lọ́wọ́ ni, ọlọ́ọ̀bá sì ń ràn wọ́n lọ́wọ́, ọlọ́ọ̀bá sì ń bẹ lẹ́yìn wọn. Kìí ṣe bíbẹ̀ wípé Ọlọ́run sọ̀kalẹ̀ láti òkè àlà àrùṣ ó wá jókòó tì wọ́n. Yẹn lè fi ní kó sínú aqidatul hulul, àwọn onígbàgbọ́ pé kò síbi tọ́lọ́run ò sí ní tara. Ìwárànlọ́wọ́ pẹ̀lú ìrun kíkí, àti mọ̀ pé ìrun kíkí òun náà ló kú ẹ̀sìn. Wa nurul mu'minin, òun náà ní ìmọ́lẹ̀ mùmìnì. Yawma tara al-mu'minina wal-mu'minati yas'a nuruhum bayna aydihim wa bi aymanihim bushrakum al-yawma jannatun tajri min tahtiha al-anharu khalidina fiha dhalika huwa al-fawzul 'azim. Ìjọ tí wọ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó máa rí àwọn mùmìnì lọ́kùnrin, mùmìnì lóbìnrin, ìmọ́lẹ̀ wọn táwọn náà fi ta wọn lọ́rẹ tàbí san wọ́n lẹ́san tí wọ́n ṣe láyé ní dáadáa nú ẹ̀sìn, yóò máa rìn wájú wọn ni, yóò máa rìn lẹ́yìn wọn. Allahu akbar. Lẹ́yìn yẹn Ọlọ́run ẹ̀ máa fún wọn ròdùnú tí yín ti dá lé ní ẹkú oríire àlìjẹ́nà tí yín, tí wọ́n sì máa gbádùn náà gba àlìjẹ́nà náà kárin, kò ní gbà kan tí gbádùn náà dúró, torí pé àlìjẹ́nà ò ní tán, iná náà sì ní tán. Aljannatu wan-nar la tafniyani abadan. Àti náà àlìjẹ́nà òpin ò ní wá fún méjèèjì láyéláyé. Ọlọ́run wá ní yawma yaqulu al-munafiquna wal-munafiqatu lilladhina amanu unzuruna naqtabis min nurikum. Lórígun tá a dé yìí, Ọlọ́run sì wá mùnàfíkì ẹ̀dá, sawa'an nifaqan qalbiyan aw nifaqan amaliyan. Ìbáà jẹ́ nífàákù tinú ọkàn tí ń jẹ́ kèfèrí, àbí nífàákù tara tí ń já sí pé pòkì ń bẹ nínú ṣeṣe èèyàn, táwọn afá máa ń pè ní alifásíkú almiliyo, pòkì tí ń bẹ láàrin mùsùlùmí. Torí wà pòkì ní wù, àmọ́ mùsùlùmí ni. Ìwà pòkì ó ní ìwà zìnà wúwù ń kà náà ní báyìí. Sáwẹ̀ ti di 16 lé ní èèyàn afẹ́ parí, kò mọ tó lè ṣe ni pé bá fẹ́ parí. Báwọn bá ti parí àwẹ̀ báyìí ní ìsìn, afá ó padà sí ìdí àgbèrè nìyẹn. Tí báwọn fẹ́ parí àwẹ̀, ọtí dáràn, ọtí ṣe lè dáràn, ìwọ́n tó mú ló dáràn wájú Ọlọ́run, torí kò lẹ́tọ̀ọ́ sí kó máa mú. Ọlọ́run ṣe ní halal fún ọmọ mùsùlùmí. Ẹ tún gba àwọn àpálápàlá tó kù tí àwẹ̀ gbígbà káwa lọ́kọ̀ rẹ̀. Táwẹ̀ ń parí báyìí, àfà yóò padà sí díẹ̀ ni. Irú ẹni bẹ́ẹ̀ fihi fusuqun lakinnahu Muslim. Tó ṣe pé lọ́dọ̀ àwọn àfà, àwọn kan mọ̀ pé wọ́n ní Murtakibul kabira, wọn a máa pè wọ́n ní mu'minun naqisul iman aw fasiqun mili. Mùmìnì ni, àmọ́ mùmìnì tí gbàgbọ́ rẹ̀ dínkù, àbí kí wọ́n pè ní pòkí ẹ̀sìn. Pòkí kí ni? Pòkí ẹ̀sìn. Kí bá ti ní mọ̀nàfíkí ẹ̀sìn, ń gbọ́dọ̀ pé kò kú ọ̀nà Islam, kò sí gbọ́n ìṣe mùsùlùmí mọ́, tẹ́wàá lè bọ́ta ni. Tó wà ń parọ́ mọ́ yàn, ń ṣèké mọ́ yàn, ń kọ́tẹ̀ mọ́ yàn, à ń sọ̀rọ̀ yàn láburú, à ń parọ́ mọ́ yàn, gbogbo wa jẹgẹjẹgẹ yìí ìwà pòkí ni tó yẹ kí mùsùlùmí ó jìnnà sí. Lóòjọ́ náà, àwọn mọ̀nàfíkì ẹ̀dá wọ́n mọ̀ aṣọ fáwọn mi ní òdodo, ìmọ́lẹ̀ tá à ń rí lára yín náà ẹ̀bùn wá lára rẹ̀, ìjà nírú mọ́lẹ̀ yìí. Ìwọ́n tó ń fi nìfàkù jáyé, tó fi kọ́rọ̀ jọ, ọ̀nà èrú ló fi kó dúkìá jọ, kò lè dìmọ́lẹ̀ fún ọ́nù sáré o, kò sì lè dìmọ́lẹ̀ fún ọ lójú alkiyama. Ó lè mọ iná ilé ẹ̀ lè mọ mọ́lẹ̀ rokoṣo láyé tá a wà yìí. Bó ti kí NEPA lè sọ pé òun múná lọ tó, automatic gen ló ń lò. Sí NEPA múná tí wọ́n ní títí ó sì dáhùn. Gbogbo inú ilé rẹ̀ ìmọ́lẹ̀ ní rokoṣo, ìmọ́lẹ̀ táyé òkùnkùn ní irun sáré téèyàn bá ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ táyé òkùnkùn ní lójú alkiyama tíṣẹ́ ìmọ́lẹ̀ ò bá sínú sẹ́yìn, tí ẹ̀sìn ìmọ́lẹ̀ ò bá sínú ẹ̀sìn yẹn, tí ìgbàgbọ́ òdodo ò bá sínú ẹ̀sìn yẹn. Lójú alkiyama, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní gbogbo àwọn orí pa tí omi àlùwàlá ń kàn lójú àti lọ́wọ́ àti lẹ́sẹ̀ yóò di ìmọ́lẹ̀ ní lára ọmọ ẹ̀dá yẹn. Olófàánú hadithi kan ó lè lẹ́ o tó kìí ṣe ọ̀nà sọ wípé alwudu ala alwudu'i nurun ala nur, ìmọ̀ sàlùwàlá lórí àlùwàlá. Àwọn onímọ̀lá àlùwàlá tẹ́lẹ̀ ńgbà kírun asiri tán, àwọn ńgbà fẹ́ sínú ta kí Magrib, ó ní mo tún fẹ́ tún àlùwàlá ṣe. Wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run sọ wípé ìmọ́lẹ̀ ni lórí ìmọ́lẹ̀. Ókè, òjíṣẹ́ Ọlọ́run gan kó wí bẹ́ẹ̀, àmọ́ a rí mi tó jíṣẹ́ Ọlọ́run wí tó lálàáfíà wípé gbogbo àwọn orígunrígun ààyè tí omi àlùwàlá wa ń kàn ńgbà tá à ń kírun, tá à ń sàlùwàlá láyé òní tàbí lọ fi kírun, tó bá jẹ́ pé lóòótọ́ bá ní o, gbogbo àyè yẹn ìmọ́lẹ̀ ní ó di fún alójú àlùkìyàmà. So yìí ò ṣe gbà wọlé bí kejì wọn bí wọn bá ṣe gbà wọlé, torí wípé wọ́n ní ní pànàbí wí wọ́n ní àìsí ìparọ́ gbé ànábì inú ẹ̀sìn lẹ́yìn bá sì pa àgbọ̀dọ̀ parọ́ mọ́, bó parọ́ gbé àti bó parọ́ mọ́, ìyà kan náà níbẹ̀ wájú Ọlọ́run, torí ntọ́lọ́run ò rán ló sọ pé Ọlọ́run bá rán, njẹ́ òsì fi jíṣẹ́ ló sọ pé ó fi jíṣẹ́. Al-qawlu ala Allahi bila ilmin kabiratun min kaba'iri dhunub. Ìparọ́mọ́ Ọlọ́run nínú ẹ̀sìn, ẹ̀ṣẹ̀ ńlá kan ló jẹ́ nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá ńlá tó yẹ kí mùsùlùmí jìnnà sí. Kódà Ọlọ́run kọ́rọ́ náà rẹ̀ mọ́ tí ń jẹ́ ṣírìkù láyé mi inú Suratul A'raf. Qul innama harrama rabbi al-fawahisha ma zahara minha wa ma batan wal-ithma wal-baghya wa an tushriku billahi ma lam yunzil bihi sultana wa an taqulu ala Allahi ma la ta'lamun. Tó bá rí bẹ́ẹ̀, ìmá kírun nurun, ìmọ́lẹ̀ ni fún mùsùlùmí. Ló fi ṣe pé tó bá jẹ́ mùsùlùmí dáadáa, tí bá ń fojú tó ìrun rẹ̀ kíkí déédéé, tí ń pé àwọn ọ̀ràn yànrún, tí ń pé àwọn orígun rẹ̀, tí ń pé àwọn súnà rẹ̀, tí ń pé àwọn májẹ̀mú rẹ̀, gbogbo ìgbà ni ìmọ́lẹ̀ Ọlọ́run máa hàn lára rẹ̀. Gbogbo ìgbà ni ìmọ́lẹ̀ Ọlọ́run máa hàn lára rẹ̀. Sísọ̀rọ̀ rẹ̀, ìmọ́lẹ̀ ó máa jáde inú rẹ̀. Li'annahu ya'ishu fi nurillah, torí pé ń lọ sẹ̀mí rẹ̀ nínú ìmọ́lẹ̀ tọ́lọ́run. Ẹ sì rí onísùúrù láyé, ọlọ́mọ sòrò fún púpọ̀ o, kọ́lọ̀kú káwa náà kún onísùúrù ẹ̀dá. Gbogbo iṣẹ́ ẹ̀sìn kọ̀ọ̀kan, iṣẹ́ ìjọsìn kọ̀ọ̀kan ní Islam la máa ń rí àwọn ẹ̀rí kọ̀ọ̀kan tí ó máa ń sọ wípé tó bá ṣe léyìí ó gba ládá 10, tó bá ṣe léyìí ó gba ládá eléyìí. Gbèdéke ládá máa ń bẹ fún àwọn iṣẹ́ kọ̀ọ̀kan ní iṣẹ́ ìjọsìn téèyàn bá ṣe. Àmọ́ sùúrù kò sí gbèdéke ládá fún un. Reward ẹ̀ ó wà limitless, ó wà limitless. Ó gbọ́dọ̀ lọ́n sọ ni innama yuwaffa as-sabiruna ajrahum, Allahu akbar, bighayri hisab. Gbogbo olùfaradà ẹ̀dá láyé, bọ́lá wọn bá pé ẹ̀san wọn fún wọn, yóò pè fún wọn tí ò ní ló ń kà ní. Bighayri hisabin, imma bima'na hasiba Yahsabu abimaana hasiba yahsibu. Bí ma'ana hasaba hasiba yahsibu aw hasiba yahsabu. Ọlọ́run mọ̀ pé ládàá àwọn onísùúrù fún wọn, àwọn onífaradà ẹ̀dá. Á ní ìjọ tọmọ rẹ̀ kú, kò tiẹ̀ yé èèyàn gan lẹ́nu omi tí kàn ń bọ́ lójú rẹ̀ náà tiẹ̀ ẹnìkan ní ẹ̀ ó mọ̀ bó fúnra rẹ̀ ló lò. Sígbà tọmọ rẹ̀ wá kú, ṣé ẹni kò náà tún gbọ̀run lọ ní báyìí torí Ọlọ́run? Tó bá sì tún larí mọ́lẹ́jù ẹ̀yìn kẹlẹ́ tó wá sọ pé à ń yọ̀ ni ẹ fi lẹ́jọ́ kú náà, kò tún wá tún larí mọ́lẹ̀ ẹ̀ tún pé bóyá ló lo nǹkan èwo lẹ́tì àwa èwo láṣẹ báyìí ní ìsìn. Ìwọ tó ń fẹ́ kọ́ bá ayé sàgbà títì ẹ̀ kan fẹ́ràn rẹ̀, ó ń tẹ́ra rẹ ni. Ẹ ló ń fẹ́ gba yìí lọ́wọ́ ayé, òun wá ìyọ́nú àwọn ayé, òun wá fẹ́ àwọn ayé, gbogbo tó ń bá ti dé kán máa fẹ́ràn òun tẹ́ra rẹ ni. Kò sí ìtòsí tó tẹ̀ wọ́n lọ́rùn láyé, Ọlọ́run nìkan la lè tẹ́ lọ́rùn. Èwo ni kó ṣe? Wọ́n dá lọ́nà, wọ́n gbowó rẹ̀, ẹ ló gọ̀ pé kó gbowó fún wọn. Ó ní wọ́n yọ ọmọ síta ni wọ́n láwọn ó pa wọn, ẹni kò yẹ kó gbowó fún wọn. Èyí tó gbowó fún wọn tí wọ́n gé lọ́wọ́, ẹlẹ́yìí rẹ̀ ló bàjẹ́, kò ṣe fún wọn lówó. Ẹni bá ṣe pé ó ní kára hàn o, ṣé bá yẹ kó gbowó fún wọn ní ìsìn, ṣebí wọ́n ṣe, ṣebí wọ́n gbẹ̀mí rẹ̀ nígbà tí kára hàn owó rẹ̀ ti pọ̀ jù ní ìsìn, nígbà wọ́n gé ọ lọ́wọ́ sára rẹ̀ ò balẹ̀, èwo ní kó ṣe gan. Sẹ́rí gbogbo àwọn aláìmọ̀kẹ́ ẹ̀dá ó ṣòro bá pọ̀rọ̀pọ̀, nkẹ́kẹ́ ò ní yé. Bó o ṣe léyìí o mọ̀ ṣe, bó o ṣe tán o mọ̀ ṣe. Nígbà tí pé làákàyè náà fi ń dọ́gba òfin Ọlọ́run, làákàyè náà fi ń dọ́gba òfin ẹ̀sìn. Ìwọ mùsùlùmí òdodo, in tó ṣẹlẹ̀ sí ẹ dákun kí lọ́lọ́run ní àṣẹ, ó táwọn èèyàn lọ́rùn o, ó bí wọn nú o, mọ̀ bá ti tiẹ̀ lọ. Innama yuwaffa as-sabiruna ajrahum bighayri hisab. Bọ́lọ̀ bọ́ máa ń san, bọ́lọ̀ bọ́ máa ń san tó bá ní sùúrù, tó bá ní farada lórí àdánwò ni tọ́lọ̀ ń gbé kan, ó ní farada láti tẹ̀lé àwọn àṣẹ Ọlọ́run, ó ní farada láti jìnnà sí àwọn ìwọ̀ Ọlọ́run. Ọlọ́run máa bùn ládàá rẹ̀ lọ́nà tí ó gbàrú kan bighayri hisabin, Ọlọ́run sì máa fún ládàá rẹ̀ tí ò ní lóǹkà. A ní ẹ̀wò rẹ̀ tí wọ́n ń wọlé tọ̀ mí, kódà ìran kan rẹ̀ ó ti láwọn àdánwò tó ti ṣẹlẹ̀ síwájú tó ní farada lé lórí. O lẹ́mọ́gbá, o lẹ́máwo, ẹni tójú rẹ̀ ń pọ́n sí ọ, o ní bójú rẹ̀ ti ń pọ́n òun ló ṣe é. Inú rẹ̀ ò dùn sí mi níjọ́ títí ṣe nǹkan rẹ̀. Nígbà tó lè wá ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kí n mọ̀ wípé inú rẹ̀ ò mọ́ sí mi. Ó sì mọ̀ pé inú rẹ̀ ò mọ́ sí òrọ́ kan rẹ̀ ni. Ìṣesí wa sì yàtọ̀ síra wa. Ó lẹ nígbà tó wá kí mi, bó sì kí mi gan. N kò tiẹ̀ gbà wá lẹ́mí, kò tiẹ̀ bára jẹ́. Onínú rẹ̀ dùn sí tó ṣẹlẹ̀ sí mi. Èèyàn ní faradà ni. Gbà pé Ọlọ́run ọba ló gbé tiẹ̀ wá fọmọ ẹ̀dá yẹn lẹ̀. Tọ́lọ́run ọba ní bá mi ń pò lọ́wọ́, oníjúwe ara rẹ̀ fún mi. Ní faradà, mọ́tara àdánwò tó ṣẹlẹ̀ sí ọ kó kọlu àwọn èèyàn àbí kó kọlu gba Ọlọ́run. Anabi Muhammad sallallahu alayhi wa sallam pé arínú ọmọ rẹ̀ tó kú tínú rẹ̀ bàjẹ́ jù, inú rẹ̀ bàjẹ́ nígbà tí Ibrahim kú, tó ló fẹ́ ṣẹ́kù lọmọkùnrin tó ṣẹ́kù fún. Anabi ń sunkún ni. Ìkànnì àwọn sàhábà tí ń bá ní gbàgbé, Abdulrahman bin Auf radiyallahu anhu, ó ní wòjíṣẹ́ Ọlọ́run, wa anta ya Rasulallah, ìwọ náà òjíṣẹ́ Ọlọ́run, òun ké pọ́mọ rẹ̀ kú. Anabi níbẹ̀ ni, innal ayna la tadma' innal qalba la yahzan wa innal ayna la tadma' wa inna bi firaqika ya Ibrahim la mahzunun. Nínú riwaya mi, wala naqulu illa ma yarda rabbuna aw ma yurdi rabbana. Jíṣẹ́ Ọlọ́run níbẹ̀ ni, tọkàn bá ti bàjẹ́ lórí tó kù díẹ̀ káàtó tó rí, ojú yẹn náà a máa sun ẹkún. Ìwọ Ibrahim lórí pé a fi ọ́lẹ̀ wọ́n náà fi wálẹ̀ yìí, abanújẹ́ púpọ̀, àmọ́ àwọn ò ní sọ nǹkan kan àfi tó bá dùn mọ́ ọba wa nú. Ipò tó yẹ kí wọn náà wà nìyẹn. Ṣùgbọ́n tọ́lọ́wọ́ mọ́ wá gbé orí míì dé lákọ̀tún lákọ̀tún fún ọ, yóò máa jẹ́ èrè sùúrù tó ní nígbà tá àdánwò dé. Inna Allaha ma'a as-sabirin. Abẹ́ ọlọ́ba subhanahu wa ta'ala kó ṣe wá ní onífaradà ẹ̀dá lórí ohun tí bá ń gbé kan wá. Wala taqulu liman yuqtalu fi sabilillahi amwat Bal ahya'un walakin la tash'urun. Ọlọ́run ní ẹ má máa sọ fún àwọn tí wọ́n bá pa sójú ọ̀nà tọ́lọ́hun wípé ẹni òkú ni wọ́n. Bal ahya'un walakin la tash'urun. Ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀ o, abẹ̀mí ni wọ́n ń jẹ́, ṣùgbọ́n èèyàn ò lè fúnra mà. Bal ahya'un walakin la tash'urun. Ẹ̀yin ò lè mà, torí pé sẹ̀mí inú sàárè ó yàtọ̀ sí sẹ̀mí tójú ayé. Ẹ tó báyìí sí gbádùn láyé la lè mà bí ń gbádùn. Ẹni ń gbádùn nínú sàárè a lè mọ̀ pé ń gbádùn. Ẹni tó sì jẹ̀yà láyé là á mọ̀ pé ń jẹ̀yà láyé. Ẹni bá ń jẹ̀yà nínú sàárè a lè mọ̀ mà. Ẹ sì mọ̀ pé láàmù anáhì tí láàmù bá wá pẹ̀lú fílù amúrí báyìí tó jẹ́ láàmù náhì, nínú tí àwọn afáàmọ́ ń sọ fún wa náà ni pé ń túmọ̀ ìhánà nǹkan. A jẹ́ pé Ọlọ́run ò fẹ́ kó máa jáde lẹ́nu wa láwa mùsùlùmí pé gbogbo ẹ̀ ń bá kú sójú ọ̀nà ogun Ọlọ́run àbó ti kú fínfín náà nìyẹn, kò já lábẹ̀mí wájú Ọlọ́run, kò já àyè wájú Ọlọ́run. Ká má rò bẹ́ẹ̀ bèlè tí pé yóò máa jáde lórí ahọ́n wa. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run bá subhanahu wa ta'ala ṣàlàyé àṣẹ rẹ̀ tó pa wá nínú àyàtà kà síwájú nípa sùúrù, Ọlọ́run wa mú àpẹẹrẹ wá lára àwọn ṣẹ́ẹ̀sì tó ṣe wípé ó bùkátà sí sùúrù gan. Òun náà ní kíni? Aljihadu fi sabilillah, sawa'an kana jihadan bisayfi aw jihadan bilqalami aw jihadan biljawarih. Nírànràn ìgbìyànjú sójú ọ̀nà Ọlọ́run, yálà ìgbìyànjú sójú ọ̀nà Ọlọ́run tó la wípé mùsùlùmí àti ẹni tí ò jẹ́ mùsùlùmí pàdé ara wọn lójú ogun, idà náà wọ́n fi jà, àbí jihad tó ní í ṣe pẹ̀lú ìkọ́ nǹkan, òótọ́ ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ lórí nǹkan yìí rẹ̀ o, ìran kan náà ní í jẹ́ níbi jihad. Ìfi oríkèéríkèé ara jà sójú ọ̀nà Ọlọ́run látara dúkìá téèyàn fi oríkèéríkèé ara yẹn wá, oríkèéríkèé ara ló fi dààmú wá owó, ló fi dààmú wá rìsìkì lọ́nà halal. Wọn á ní tọ́lọ́run bá délẹ̀ o, kò rò ọ́ lójú, tó pé inú tó ṣòro ó ná jù láyé lówó, inú tó ṣòro ó gúnyàn jù láyé lówó. Kí ni tó sì fà? Torí pé ẹ̀dá máa ń dààmú kó tó rí, ẹ̀dá máa dààmú kó tó rí. Láti máa ń sọ pé nínú àwọn tí ò yẹ kí owó kí wọ́n ní bẹ̀rù àti máa ná owó jù láyé olówó ni àbáwọn ọmọ olówó. Tọ́lọ́ ọmọ olówó yẹn dààmú kó tó rówó, bóyá ó jẹ́ lógún ni tòun kó ṣe wàhálà rẹ̀, ṣùgbọ́n báyẹn ló jẹ́ gan pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n á tún máa ya ahun. Sígbà tí ọmọ olówó tó ń jẹ̀yà owó tó ń kàn bọ́lá ńlé tí bá ń ya ohun owó, tó ní tálíkà tó wá ti jáde láti òwúrọ̀ láti dájí, tó wá sí pé òru náà lè wọlé lẹ́nu ọ̀bá tó tún wá rí òun náà ẹ̀tún wá ní kó náà yóò ní lára díẹ̀. Ṣùgbọ́n ìní sùúrù ní múyàn lè ná téèyàn fún tọlọ́run, torí kò sí èrè rẹ̀ fún yàn láyé lọ́dọ̀ èèyàn kan. Tó bá ṣe wípé ń bẹ níbẹ̀ òfin ẹ̀sìn kó tó bá ná sílè kan sójú ọ̀nà Ọlọ́run, ó sì rẹ̀ tó tún bú ọ ní sílè mẹ́wàá, sẹ́yìn pé àwọn yóò mọ̀ náà, torí wọ́n ti kà kún owó. Ná sílè méjì kó gba 20 naira, ná sílè mẹ́ta kó gba 30 naira, ná sílè mẹ́rin. Kódà kò sẹ́ni tó ní mọ̀ ná sójú ọ̀nà Ọlọ́run. Àwọn ni ná 1 million kó gba 1 billion. Àmọ́ ńlá dáta ìfojúrí ni ìgbàgbọ́ ò débẹ̀. Ẹ̀nà sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run bùn yín ládàá rẹ̀. Tọ́ ńgbẹ́ sọ pé Ọlọ́run bùn wá ládàá rẹ̀ àná, ńgbẹ́ sọ pé Ọlọ́run bùn wá ládàá rẹ̀ àná, kò gbàgbọ́ nù kí ó máa fàtì kọ́ ọ. Wọ́n fẹ́ sìn kan báyìí nínú ẹ̀sìn, òye báyìí báyìí ni wọ́n ní ẹ̀dá, ẹni tí ò bá sì ní tó ìtó bá ní kó mú wá, ẹni bá ní jù lọ. Àwọn yóò máa wò báyìí pé ẹ̀ka làgìdì sọ̀rọ̀ ká sọ nǹkan kan. Wọ́n ní irun mú lówó láéláé kò sí fàtú. Alẹ́ rí mi pé mo ṣe náwó mi, n ò lórí rẹ̀ ò pé kò sẹ́ni tó gọ̀. Àmọ́ bẹ́ẹ̀ yóò bá rí ní tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba gbà, àfi kó gbà fọlọ́run, kó ní faradà, kó mọ̀ wò wàhálà tó ń ṣe kó tó kọ́rọ̀ ń jọ, kó mọ̀ ní ọ̀rọ̀ yẹn sí tọ́lọ́run. Bọ́lá bá ṣe bùn ọ́ tó bó ṣe bùn ọ́ mọ́ mọ́ náà ọmọ òrukàn ṣiṣẹ́ Ọlọ́run lára rẹ̀, Opó sísọ Ọlọ́run lára rẹ̀, aláìní sísọ Ọlọ́run lára rẹ̀, ibi tó bá wù ú mà. Tẹ́ wá rí ẹni tó bá wá ṣe wípé ìṣe jihadi rẹ̀ ó ní í ṣe pẹ̀lú pé ó kojú àwọn kèfèrí ẹ̀dá lójógun gangan, àwọn gangan ni àyà yìí rí fàṣẹ o. Torí pé ṣahada ó nípele síra wọn. Ìkú sójú ogun Ọlọ́run, sójú ọ̀nà Ọlọ́run, ó nípele síra wọn. Ẹni bá ṣe pé látara idà ló ti gbà kú lọ́dọ̀ àwọn tí wọ́n ṣe mùsùlùmí lójú ogun, ipò tọ́lọ́run bá ń fi wọ́n sí ó yàtọ̀ sípò tí ń fi sáwọn ẹlòmíì tí wọ́n ń kú náà, ikú ṣahada wọn kú, àmọ́ kì í ṣe nípa ti wípé kèfèrí pa wọn sójú ọ̀nà Ọlọ́run. Torí pé inú ṣẹ̀ríà Islam, ẹni tó lè àbí jàǹdùkú wá kámálé tó fẹ́ gbowó rẹ̀, tó wá ní à ó pa mí nì, owó yìí ó bá ti pa mí ó rí gbà, àmọ́ pé èyí kú ó wà ló gbà, àjọ síra wa bákan, wọ́n sì pa. Man qutila duna malihi fahuwa shahid, Ànábì ní kú ṣahidi ló kú. Al-Ghariq, wọ́n ń wẹ̀ lódò náà ní nǹkan kan náà ni ó mọ̀ tẹ̀kun, ó mọ̀ tẹ̀kun, ó mọ̀ tẹ̀kun, àmọ́ rí mọ́ àmọ́ ńgbà wọn padà rí ní sáà odò báyìí, lókè odò báyìí, ó ti wú tẹ̀m̀bẹ̀, ó ti mú mi yó. Ànábì ní ikú ṣahidi náà ló kú. Tó yín lọ bí méje bẹ́ẹ̀. Obìnrin tí ń bímọ lọ́wọ́, tẹ́jẹ̀ bímọ ń jáde láti bímọ lọ́wọ́ tó kú, tí wọ́n pè é bímọ lọ́wọ́ ló kú, ikú ṣahidi náà ni. Ẹni ṣe pé àrùn kan náà ló pa ní mùsùlùmí, ikú ṣahidi náà ló kú. Àmọ́ ikú ṣahidi àgbà, alladhi qutila fil harb ma'al kuffar, àwọn gẹ́gẹ́ Ọlọ́run wa ń sọ níbí bí wala taqulu liman yuqtalu fi sabilillahi amwat bal ahya'un walakin la tash'urun. Ẹ má rò pé wọ́n ti kú o, wọ́n ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba wọn tí wọ́n ń sẹ̀mí, ṣùgbọ́n kò lè hàn sí yín ni. Òun Ọlọ́run fi ń sọ ní Suratu Al Imran wípé gbogbo àwọn tí wọ́n bá kú sójú ọ̀nà Ọlọ́run yẹn, ahya'un 'inda rabbihim yurzaqun farihina bima atahumullahu min fadlihi wa yastabshiruna billadhina lam yalhaqu bihim min khalfihim alla khawfun 'alayhim wa la hum yahzanun yastabshiruna bi ni'matin min Allahi wa fadl wa anna Allaha la yudi'u ajra al-mu'minin الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وعلى ربهم يتوكلون. Gbogbo àwọn tọ́lọ́hun sọ yìí tá ń kà yìí nípa àwọn tí wọ́n kú sójú ọ̀nà tọ́lọ́hun ọba ni. Kódà bí wọ́n ti ń bẹ wájú Ọlọ́run ní Ọlọ́run fún wọn jíjẹ mímu, pé ń fún wọn ní jíjẹ mímu. Bí ẹni tó bá ya kèfèrí ẹ̀dá sọ́lọ́run bá fi kú lórí kèfèrí rẹ̀, wọ́n sì máa ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ọ̀yà nù náà nínú alhayatu barzakhiya, ìsẹ̀mí ìfonúfojì ayé àtọ̀run, agbede méjì ayé àtọ̀run, báwọn ṣe máa jẹ ìyà bẹ́ẹ̀ náà lẹni bá kú sójú ọ̀nà ló sì máa rí ìkẹ́ níwájú Ọlọ́run. Tàwọn tọ̀hún, annaru yu'raduna 'alayha guduwan wa 'ashiyya wa yawma taqumu as-sa'atu adkhilu ala fir'auna ashadda al-'adhab. Àtọ̀sán àti lówùrọ̀ àti ìrọ̀lẹ́, kò sígbà tọmọ ọmọ náà ẹ̀dá lójú àlùkìyàmà láti inú sàárè rẹ̀ yóò máa rí iná jẹ ní nínú yà. Ọlọ́run máa ń sẹ́rí wọn sínú náà ni láti inú sàárè lọ. Nígbàkejì, àwọn ṣùhàdá, Ọlọ́run ọba ń fún wọn jíjẹ mímu lọ́dọ̀ ara rẹ̀ torí pé wọ́n kú sójú ọ̀nà Ọlọ́run títorí tọ́lọ́ ni. Tí wọ́n lẹ́tọ̀ọ́ sí gbogbo orú àwọn oore yẹn àti kẹ́yẹn níwájú Ọlọ́run. Ọlọ́run ẹ má rò wípé wọ́n ti kú o. Eléyìí tó bá yé wa bẹ́ẹ̀, àsìgbọ́ yìí kan wá ń bẹ lọ́dọ̀ àwọn tí kan dàrú mọ́ lọ́wọ́. Wọ́n wá ní ngbẹ́ ní káwọn mọ́ lọ́ọ́ di sàárè mọ́ lọ́mọ bẹ àwọn àgbàlagbà wò, káwọn sì mọ tọrọ táwọn fẹ́. Ayé yìí nǹkan nu Quran tí Ọlọ́run bá ní àwọn ẹni Ọlọ́run òkú. Bẹ́ẹ̀ ni àkọ́kọ́ náà ẹni tó ń sọ sẹ́ni Ọlọ́run àbẹ̀yẹn Ọlọ́run kọ́, Ọlọ́run rẹ̀ lẹ́nu. Ó wá confirmed Quranically àti inú hadith wípé àwọn sàhábà nàbí ẹni Ọlọ́run bá ní wọn, èyí wọn sì wà.
As-sabiquna al-awwaluna min al-muhajirina wal-ansari walladhina ittaba'uhum bi ihsan. Ọlọ́run bá rí kọ́kọ́ wọn rí gbangba wọn, ó fọ̀ wọ́n mọ́ pẹ́ ní eré ni wọ́n jẹ́. Gbogbo ẹni padà ń wá lẹ́yìn wọn tí ìbáṣepẹ́ ànábì bá ti sọ àsọ́ọ́lẹ̀ kalẹ̀ ń pa rẹ̀, bí Uwais al-Qarani tánàbì sọ àsọ́ọ́lẹ̀ ń pa rẹ̀ tó sì padà wá lùsẹ̀mí láyé Umar ibn Khattab, tí ò bá ṣe pé ànábì sọ àsọ́ọ́lẹ̀ rẹ̀ ń pa rẹ̀, á lè fi gbogbo ọwọ́ gbáyà wípé bíta rẹ̀ ti rí ní kọ̀kọ̀ rẹ̀ rí. Ta ń kírun déédéé, ń gbàwẹ̀ déédéé, ọ̀rọ̀ rẹ̀ dáa, bẹ́ẹ̀ wá ní kọ̀kọ̀ rẹ̀ rí, Ọlọ́run nìkan ló mọ̀. Fala tuzakku anfusakum wallahu a'lamu biman ittaqa. Òun ló fà tó jíṣẹ́ Ọlọ́run alayhi salatu wassalam fi kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé bẹ́ẹ̀ bá ń rí àwọn àpẹẹrẹ dáadáa lára ọmọ ìyá yín kan ní Islam, ẹ má yín láyìn boro. Ẹni à ń rò wípé ẹni rẹ ni. Wala nuzakki ahadan ala Allah fahuwa hasibuh. Àwọn onímọ̀ yìnyín kan láyìn boro ká pọn lápọn boro fọlọ́hún, fahuwa hasibuh, Ọlọ́run ọba tó òun ló mọ̀. Àmọ́ táwọn à ń rò pẹ̀lú rẹ̀ ni wípé ẹni rẹ ni. Gbogbo wa ti rí nù. Ala ayyati hal, bó bá tẹ̀ ṣe pé àwọn tẹ̀ ń lọ bá nídìí sàárè wọn yìí, tẹ̀ ń pé àwọn ẹni Ọlọ́run, ìpẹ́ sàárè wọn nǹkan ni, wọ́n ti ya wòlíì mọ́lẹ̀ jáde, gbogbo rẹ̀ kankan ni. Ṣé ẹ̀ ń fi bíbẹ wọn wájú Ọlọ́run wé bíbẹ wọn gbà tí wọ́n bẹ láyé ni? Tó bá ṣe pé wọ́n tiẹ̀ jẹ́ kí sífà ṣàhádà tiẹ̀ máa bẹ lára wọn lóòótọ́, kó tiẹ̀ wà lára wọn lóòótọ́ kí wọ́n tó kú pé wọ́n kú síjú ọ̀nà Ọlọ́run ni. Ṣé ìjà láàyè wọn wájú Ọlọ́run tí wọn ò kú wájú Ọlọ́run, ṣé ẹ̀ máa fi wé ìjà láàyè ńgbà tí wọ́n ń bẹ lóde ayé ìtajọ wà yìí? Kò jọra wọn. Tó nígbà tí wọ́n bá ń bẹ láyé, ẹ̀rí lọ bá wọn fún mọ́ràn. Bẹ́ẹ̀ bá ní bùkátà kan sí kejì tọ́mọ ẹ̀dá yẹn ní kápá láti gbọ́, ẹ̀ lọ bá wọn lé lórí. Ẹ̀dá kan ẹ bá béèyàn kan báyìí sọ̀rọ̀, àfẹ́gbà kan báyìí lọ́wọ́ rẹ̀. Islam tako ìrànlọ́wọ́ tẹ̀ ń wá lọ sọ́dọ̀ wọn nígbà tí wọ́n ń bẹ lóde ayé, tẹ́lẹ̀ kápá lórí ìrànlọ́wọ́ yẹn, Islam tako. Àmọ́ gbà wọ́n ti kú tán, wọn ò lẹ́tọ̀ọ́ sí ẹni tá a tún lọ gbé bùkátà bá má, wọn ò lẹ́tọ̀ọ́ sí ẹni tá a fẹ́ tráfù táwọn adágbére fún. Bá a ti máa ń gbọ́ káàkiri, èèyàn fẹ́ lọ Mọ́kà, lọ bá àwọn bàbá kan nídìí sàárè wọn, tọ́ alọ́lé Ọlọ́run, alọ́ sí hajj, ẹ fojú tó wa o. Àwọn wo ó lágbára kó fojú tó yín ní òfojú tó ra rẹ̀ tí kú fi pa. Ó lágbára kó sọ yín lọ, kó sọ yín bọ̀, kẹsì ní sí hajj yín ṣe láṣẹ pé ó làṣán ṣe láyé tí kàtà ń dààmú rẹ̀ tí ò rí nǹkan ṣe sí kó tó kú. Oníbà pọ́njú mu tóun náà tó ń wágun tí ń wágbo. Àwọn tó yẹ kẹ́ ẹ máa bẹ lọ́run kọ́ lọ́run síjú àánú wò, ẹ̀tún lọ́run kó sàǹpẹ́ lọ́dọ̀ tí wa nílẹ̀ Yorùbá tí èyí sọ́dọ̀ tàwọn tọ̀hún lọ́dọ̀ nílẹ̀ Àríwá, sẹ́wọ̀n pé àwọn tó sọ pé òkú abiyamọ mọ́ sùn o, ìkà tí ẹ̀ níyìn kò sí ní sùn, kò sí gbọ́dọ̀ mọ́ sùn, ẹ̀sìn yẹ níbi báyìí tí yín náà ló sá títí títí ìpàdé ikú, ẹ̀tún wa ní ọmọ sùn, ẹ̀yìn rẹ̀ ń bàjẹ́ o, ẹ̀yìn rẹ̀ ń bàjẹ́ o, èwo ní ẹbí wọn, èwo ní bàjẹ́ lẹ́yìn ẹni tọ̀hún, wọ́n ń jàlé ogun rẹ̀, ẹ̀yìn rẹ̀ ń bàjẹ́ o, wá dá sí o, ètò ìyẹn wọn kàn mí, wọn ò fún mi o, wá dá sí o, bó o bá dá sí i, bó o bá dá sí i, tètè wá ṣàlàyé bọ̀rọ̀ ti rí o. Ìgbàgbọ́ sí rọ̀ mọ́ ìyàwó lọ sí sàárè ọkọ rẹ̀, a ní ibo sọ fún mi pé tí ìbá ti kú ònú ilé tó fún mi sí pé ìyá ò ní jẹ mí, níjó ti kú ìkú ònú ilé rẹ̀ náà, ẹ̀gbin kàn mí, bá ń kọ ẹ̀gbin yìí, yóò máa kà, yóò máa rò tó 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 fún kùnú sáré. Àbá àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sádùá lẹ́tún gbé bùkátà kọ́ wọn lọ́rùn ní bùkátà sí pé tí wọ́n bẹ láyé gan náà, wọn ò lágbára ti lè bíyà rẹ̀ lẹ́yìn Ọlọ́run. Gbogbo eléyìí nínú ìlànà tọ́lọ́ ọba lòdì sí ni, lórí ìlànà ṣẹ̀tọ́nù ni. Abẹ́rẹ́ ọba subhanahu wa ta'ala kó ṣe wá ní ẹni rere, kó fún wa níṣẹ́ rere ṣe, gbogbo ohun tá a máa ṣe níṣẹ́ tí ó sùn wa mọ́ ìyọ́nú Ọlọ́run ló ń dákun mọ́ṣá ìyọ̀ǹda rẹ̀ fún wa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.